Pátápátá là á fọ́jú, kùnàkùnà là á dẹ́tẹ̀, ojú àfọ́fọ́ tán ìjà ní í dálẹ̀ o. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ jẹ́ ká dúró déédéé, ká dúró dọ́gbadọ́gba bí a dẹ̀ ṣe ń dúró déédéé tí à ń dúró dọ́gbadọ́gba. Ẹ jẹ́ kí a máa lo ọpọlọ wa, ẹ jẹ́ kí a máa ṣe àkíyèsí agbègbè wa, àwùjọ wa, inú ilé wa àti ohun tó ń lọ láàárín àdúgbò wa, nínú ìlú wa, torí pé kí ni tójú tìyẹ̀ òun ni àparò fi ń ríran. Yorùbá, ẹ fura, àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìsìláàmù ni wọ́n ń lò, orúkọ Allah, Muhammadu, Kùránì, àdìsí Saudi ni wọ́n mú sẹ́nu. Ìmúra Fúlàní, ìmúra Lárúbáwá, láwàní àwọn Lárúbáwá, láwàní àwọn Fúlàní, sálúbàtà àwọn sàábé, sálúbàtà àwọn Fúlàní ní wọ́n máa wọ̀ káàkiri, náà máa kígbe orúkọ Allah káàkiri, orúkọ Ṣètọ́nì káàkiri, orúkọ Muhammadu káàkiri, orúkọ Jìbìrìlì káàkiri, kúlẹ̀ àwùsù káàkiri, kúlẹ̀ wàlọ́ọ̀ káàkiri, ìsájà ni wọ́n máa kígbe káàkiri, tàbátì àdá alátarodo líláfí alámtàrà káífà ni wọ́n máa kígbe kiri, yasin tọ́ha èmi mọ́lẹ́kù ìsáwákà ìsáwówó ni wọ́n máa kígbe ẹ̀ káàkiri. Irọ́ lásán ni, sàkámàǹjẹ ni. Yorùbá, ẹ fura. À ń kékéké, à ń yányányán wípé kéwò lérè, kéwò dá nǹkan kan, kéwò lè tún nǹkan kan ṣe, kéwò mú nǹkan kan wá tó ju ẹkún, òṣì, ikú, àrùn, ìkáwọ́lérí fẹsẹ̀ jọlẹ̀, ìpayín keke lọ. Ẹ̀yin òbí, ọmọ tí ẹ̀yin kọ̀ tí ẹ jù sẹ́nu ẹ̀kọ́ṣẹ́, tí ẹ kọ̀ tí ò lọ léèwé, tó jẹ́ wípé ilé kéwù lẹ lọ ju irú ọmọ bẹ́ẹ̀ sí o, kí lẹ rò pé yóò fi kéwú dì lọ́la tó yàtọ̀ sí wọ́nranwọ̀nran tí Mufti Ìwó yìí? Wọn káàárọ̀ ojíire, òun lẹ ti fojú yín kò ń gba bí ojú àláàrí yẹn. Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan, ẹ wo nǹkan, ẹ rí nǹkan, ẹ sọ nǹkan, ẹ ṣe àgbéyẹ̀wò fínífíní ohun tí Mufti Ìwó Dáúdà Ìmọ̀ràn ọmọ lásán, ọmọ bàbá àgbèrà tó sọ yìí jáde lẹ́nu ẹ̀jọ̀. Oore wo ni ìpá tó ṣe fẹ́ pọ̀n tí ó fẹ́ fi fa ẹpọ̀n ya tó yìí? Oore wo ni ẹjọ́ Ísírẹ́lì àti ilẹ̀ Lárúbáwá ṣe fún àwọn ọmọ káàárọ̀ oòjíire àbí Nàìjíríà lápapọ̀, tó fi jẹ́ wípé ọ̀rọ̀ Ísírẹ́lì àti Lárúbáwá ni Mufti Ìwó yìí ló ń bá wa sọ, ló ń kó sí àwọn ọ̀dọ́ wa lórí, ló ń sọ fún wa ní gbogbo ìgbà o? Wọ́n ṣe máa pín tan ajá, ìtàn ẹlẹ́dẹ̀ tó ṣe máa pọn lèmọ́mù ní mọ́ṣáláṣí o. Wọ́n ń para wọn ní Palestine, Syria, Sudan, Somalia, Yemen, Pakistan, Lebanon, gbogbo ẹ̀ lápapọ̀, wọ́n ń para wọn bẹ̀, wọ́n ń jà lọ́run, ó ṣe kan lé ayé o. Wọ́n ń para wọn lọ́hùn, ó ṣe kàn nílẹ̀ káàrọ̀ òjìrè. Ìṣòro wa nílẹ̀ káàárọ̀ òjíire òun ni kẹjẹ́ kájọ mójútó common enemy tájọ ní nílẹ̀ káàárọ̀ òjíire, kẹjẹ́ kájọ fight papọ̀. Common enemy tó sọ Syria di tó dà, tó sọ Palestine di tó dà, tó sọ Pakistan di tó dà, tó sọ Sudan, Somalia, Yemen, gbogbo àwọn ìlú wọ̀nyí, common enemy tó sọ wọ́n dìdàkudà yẹn, òun ni ipasẹ̀ ẹ̀ gangan ni Mufti Ìwó yìí ń tọ̀ yìí. Common enemy yẹn ni Islam. Òun gangan ló yẹ kí àtònílé àtàlejò, àtọyún inú àtàṣẹ ẹ̀jẹ̀, àti baálé ilé, àti ọ̀dọ́ àtàgbàlagbà, gbogbo wa ló yẹ ká jọ dojú ìjà kọ Islam, torí pé wọ́n fẹ́ fi gbalẹ̀ wá, wọ́n fẹ́ dógun lẹ̀ ní. Ọ̀rọ̀ bí ogun bí ogun ni Mufti Ìwó Imran ọmọ lásán wọn bá àgbẹ̀ Dáúdà o. Ọ̀rọ̀ bí ogun bí ogun ni wọ́n bá wa sọ lójoojúmọ́ ni. Ṣé àlàáfíà ilẹ̀ wa ò tó wa ni? Bí àlàáfíà wa tí ò ṣe ní di fíafíà ló yẹ ká máa sọ. Èwo ni ká máa sọ̀rọ̀ ogun? Kí ló kàn wá pẹ̀lú ogun? Torí Ọlọ́run, Ọlọ́run má máa jẹ́ arógun làdúrà tá à ń tọrọ. Àmọ́ gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé tó máa ń gbọ́ ìyá mi ya Sàtánì, ó lè ya Ìsìláàmù ya ogun. Gbogbo nǹkan tó ń jẹ́ Ìsìláàmù gbogbo fúnra rẹ̀ ogun ni. Kò sórúkọ méjì tí Ìsìláàmù jẹ́ tó ju ogun lọ. Ìtumọ̀ Ìsìláàmù ni pé ìjùpájusẹ̀ sílẹ̀ fún Allah by force ní tó jẹ́ Ìsìláàmù. Ẹ̀yin ìjọba wa nílẹ̀ Nàìjíríà yẹn, pàápàá nílẹ̀ káàárọ̀ òjíire, ẹ wà nínú ìlú, ẹ̀ ń fetí yín pàǹpà bí etí àlá yẹn gbọ́ wóróworó tí ọ̀gbẹ́ni Imran Dáúdà ọmọlásán ọmọ bàbá àgbà Mufti Ìwó yìí tó ti ń sọ láti gbà yí wá, tó ti ń pariwo ogun ní gbogbo ìgbà o. Ẹkọ ẹ mú, ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ojú yín fọ́, ẹ ṣe bẹ́ẹ̀ ni pé etí yín di bẹ́ẹ̀. Ojú yín ò kúkú fọ́, etí yín ò kúkú di. Ẹ mọ ohun tẹ́ ń ṣe. Ohun gbogbo tó ń lọ láàárín ìlú tí ò kàn yín lọ́wọ́, tí ò kàn yín lẹ́sẹ̀, òun lẹ́ ń kojú bọ́ o. Èyí tó wá yẹ kí kẹfẹ̀ fún jà, kẹ flex muscle, kẹ fi jà, Ẹ wá ṣe bẹ́ẹ̀ ni pé Àṣàkẹ́ ni yín, wọ́n ti gé tí yín lọ. Ètò wá kàn yín báyìí, ẹ wá díjú, ẹ sọ nǹkan kan nípa ẹ o. Àwọn kan tí wọ́n kóra wọn jọ, àwọn ẹlẹ́mìí yẹpẹrẹ, àwọn ẹni àná, àwọn aláìmọ̀kan, àwọn ọ̀tá ìlú, ọ̀tá àlàáfíà, ọ̀tá ìlọsíwájú, ọ̀tá ìdàgbàsókè tí wọ́n ń gbóṣù kámọ́rí káàkiri bíi olórí burúkú, wọ́n ń wí wòròwòro láàrin ìlú, ẹjọ́ tí wọ́n fi ń dá wàhálà alẹ́ o. Ẹ̀yin DSS, ẹ̀kọ́ ẹ mú wọn. Ẹ̀yin ọlọ́pàá, ẹ̀kọ́ ẹ mú wọn. Àwọn àfáà wọ̀nyí, òru wọn ti mú wa láàrin ìlú. Ẹ tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ wọn kí ọjọ́ tó wọnú mọ́ wa lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba wa ní Nàìjíríà yẹn, pàápàá nílẹ̀ káàárọ̀ òjíire, kí ni èrè tí ẹ fẹ́ jẹ tí ayé wa tó bá bàjẹ́ tán mọ́ ẹ̀yin ìjọba wa lọ́wọ́ o? Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ leléyìí, aṣèré sọ pé ó ń pọ́n ni. Ẹ̀yin ìjọba wa, ṣe eléyìí tí àwọn Boko Haram ṣe ní Borno tó kù díẹ̀ kí wọ́n overrun gbogbo ilẹ̀ Haúsá yẹn, ṣé kò kọ́ wa lọ́gbọ́n ni? Ṣé kò là wá lójú tó ni? Ìyá bọ́ǹbì ní Àbújá ní ọdún 2014 yẹn, ṣé kò kọ́ wa lọ́gbọ́n ni? Àbí kí ni èrè tẹ́ fẹ́ gbà nínú kí ìlú wa kó bàjẹ́ ṣáá? Ẹni àìmọ̀rí ìbáàkù. Ẹ̀yin ìjọba wa ní Nàìjíríà yẹn, pàápàá nílẹ̀ káàárọ̀ òjíire, àwọn olórí ẹlẹ́sìn, gbogbo wọn ni kẹ́ bá wa mú, ẹ bá wa fi ọwọ́ òfin, ẹ bá wa fi dè wọ́n. Ogun ni wọ́n ń pè ní gbogbo ìgbà o. Tí àáfàá káàfàá kan tó bá máa ṣe wáàsí jáde lẹ́nu, ọ̀rọ̀ bí ogun bí ogun ni ó máa sọ. Tí àwọn mùsùlùmí tó bá fẹ́ sọ̀rọ̀ jáde lẹ́nu, ẹ máa pa àwọn ẹlẹ́bọ lọ̀rọ̀ tí wọ́n máa sọ. Tí àwọn alòsúnà òfò kan tó bá kóra wọn jọ, tó bá fẹ́ máa sọ̀rọ̀, ṣẹ̀ríà ni wọ́n máa pariwo, ẹ gé wọn lápá, ẹ gé wọn lẹ́sẹ̀, ẹ gé àwọn kèfèrí nípa sípayọ ní ọ̀rọ̀ tó ń tẹnu wọn jáde. Táwọn mùsùlùmí tó bá máa sọ, wọ́n ní ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá fẹ̀sìn máa lé sílẹ̀ o, wọ́n ní ká lẹ̀ wọ́n lóko lálẹ́ pa, ká lẹ̀ wọ́n lóko títí tí ẹ̀mí fi máa bọ́ lára wọn. Àwọn àáfàá dẹ̀ ń bọ́ sórí mímbàrí, wọ́n dẹ̀ ń set ring light, wọ́n ń tan kámẹ́rà fóònù wọn, wọ́n dẹ̀ ń sọ ilé jáde, wọ́n dẹ̀ ń rí iṣẹ́ láàrin ìlú. Ẹ̀yin ìjọba ò dẹ̀ sọ anything. Ṣé èèyàn ò mọ̀ pé indirect command lélẹ̀ fáwọn mùsùlùmí láti máa pààyàn ni? Ó wá ń yà yín lẹ́nu pé wọ́n lẹ́yàn lóko pa ní Niger State, wọ́n lẹ́yàn lóko pa ní Sokoto State, nítorí pé wọ́n sọ̀rọ̀ Muhammadu bákan, wọ́n sọ̀rọ̀ ẹkùn Allah bákan, wọ́n sọ̀rọ̀ orí Allah bákan, wọ́n sọ̀rọ̀ Kùránì bákan. Ẹ̀yin ìjọba wa, ẹ mọ̀ọ́mọ̀ dẹ ẹ̀sìn sáàárín ìlú ni. Ajá ìjọba lẹ̀sìn, ẹ̀sìn yẹn lè fi mú wa. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ jẹ ọlọ́pàá tán, ẹ wá dẹ ẹ̀sìn pé kí ẹ lè fi máa tools láti fi máa control wa lásán, tools láti lè máa hold yín accountable fún àwọn iṣẹ́ ọwọ́ yín lórí ipò tẹ́ wà yẹn, òun lẹ́ ń fẹ̀sìn ṣe. Àmọ́ gbogbo rọ̀dọ̀wọ̀dọ̀ wọ̀nyí tẹ́ ẹ ṣe yìí, ẹkún ọjọ́ ọ̀la ni fún ẹ̀yin adarí wa. Ní tó kàn dùn mí jù bẹ́ẹ̀ ni pé ẹlẹ́ṣẹ̀ kí ẹlẹ́ṣẹ̀ tó jẹ́ ìyàwó lódodo ló máa pín, ló máa jẹ́ tó pọ̀ jù. Tí ọba ìlú tó bá ń dà lóru, aráàlú lára ó máa ní, ara ò ní níjọ, ara ò ní ní ọba. Òun ló fà á táwọn olórí wa Nàìjíríà fi ṣe bó ṣe wù wọ́n, nítorí pé tógun bá ṣẹlẹ̀, ṣé àwọn ọmọ tí wọ́n ń lẹ̀ lóko, tó ń ṣálàdà, tí wọ́n ń dáná sun, ọmọ ìjọba mélòó lẹ bá ń bẹ̀ o? Wọ́n mọ̀ pé kò ní kàn wọ́n, kò ní kàn mọ́ wọn. Olórí ìṣòro tí a ní ní Nàìjíríà, pàápàá ilẹ̀ káàárọ̀ òjíire, kò ju wípé kíni àwọn tí wọ́n wà nípò agbára wa tí a fi sáwọn àyè agbára, ìfẹ́ ìlú wa kò sí lókun àyà wọn. Àwọn dual citizens la kó jọ sínú ètò ìjọba wa, àwọn tó jẹ́ wípé ní kété tí wọ́n bá ti parí tenure wọn, wọ́n máa gbé bẹ́ẹ̀ ni. Wọ́n ti gbọ́n pálí wọn pẹ́pẹ́pẹ́, wọ́n ti jápa kúrò nínú Nàìjíríà yẹn. So what do you expect? Àwọn ọmọ wọn ò sí nínú ìlú yẹn, àwọn aya wọn ò sí nínú ìlú pẹ̀lú, investment wọn kò sí nínú Nàìjíríà o. Ìfẹ́ orílẹ̀-èdè ò sí lókun àyà wọn. A dẹ̀ ń fún wọn ṣe lórí wa tí wọ́n kàn fi wálẹ̀ ká máa bá yára wa jẹ́ ni, kó kàn wọ́n. Business venture lásán ní Nàìjíríà jẹ́ lọ́dọ̀ wọn. Mufti Ìwó Imran Dawood, ọmọ lásán, ọmọ bàbá àgbèrà o, needs to be brought in by the DSS for questioning, because gbogbo remarks ẹ̀ lórí ayélujára kò mú àlàáfíà wá rí. Ogun, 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 àyàfo ogun ló ń pariwo ní gbogbo ìgbà o. Ẹ̀ẹ́dẹ̀ bá wa recruit wèrè mufti yìí sínú sójà kó lọ kojú Boko Haram o, kí a fi lè mọ̀ wípé akíkanjú ni, bó ṣe máa ń ṣe bí akíkanjú rọ́, akíkanjú pẹ̀fú ẹ̀lẹ̀. Ẹ bá wa recruit ẹ̀ sínú sójà kó lọ kojú àwọn Boko Haram. Ìgbà yẹn láti máa mọ̀ pé akíkanjú ọkùnrin lóòótọ́. Àwọn ọmọ ọ̀lẹ tí wọ́n ń pariwo ogun, àwọn alábọ̀dé tí.
Tí wọ́n máa ṣe bí tòótọ́ o, àwọn aláìmọ̀kan tí wọ́n máa ṣe bí akin, àwọn ọmọ àlè tí wọ́n máa ṣe bí ọmọ ọkọ, àwọn ọmọ ẹrú tí wọ́n máa ṣe bí ọmọ gangan, àwọn wèrè alágànná síwín, alámòdì, àwọn ọlọ́pọlọ bíbàjẹ́, àwọn wèrè ònìyàn, àwọn ẹlẹ́mìí yẹpẹrẹ, àwọn aláìmọ̀kan tí wọ́n ṣe bí olórí pípé, ìyẹn àwọn ẹlẹ́sìn ìmàle. À ń kékeré, à ń yányányán wípé Ìsìláàmù ogun ni. Ilé tí Ìsìláàmù bá wọ̀, ilé ọ̀hún ó máa rún gbẹ̀yìn ní. Ìlú tí Ìsìláàmù bá wọ̀, ìlú ọ̀hún ó máa tú gbẹ̀yìn ní. Àwùjọ tí Ìsìláàmù bá wọ̀, àwùjọ yẹn ó máa dojú kejì ní. Orílẹ̀-èdè tó bá fi lè gbé Ìsìláàmù lọ́wọ́, orílẹ̀-èdè ọ̀hún kò tún jẹ́ orílẹ̀-èdè àlàáfíà mọ́ o. Bí wọ́n bá ṣe ń rùkú wọlé ni wọ́n máa rùkú jáde. Bí wọ́n bá ṣe ń dú ọmọ ọdún 1 ni wọ́n máa dú ọmọ ọdún 6 o. Bí wọ́n bá ṣe ń géèyàn lọ́wọ́ torí kóńgò gàárì kan ni wọ́n máa géèyàn lẹ́sẹ̀ nítorí àlùbọ́sà hóró kan. Ìdájọ́ òdodo kò tún sí nínú irú ìlú bẹ́ẹ̀ mọ́ o. Ìlú tí Ìsìláàmù bá ti gbalẹ̀, ìlú ọ̀hún ó ti di aṣálẹ̀ ni. Kùránì tẹ́ ń wò yẹn, war manual ni. I repeat, war manual ni Alukurani o. Ni pé ìwé ogun ni, ìwé bí ẹ ṣe lè dógun lẹ̀ ni Kùránì. Tó bá ti kà, wàá mọ bó ṣe máa da omi àlàáfíà lúrú, wàá mọ bó ṣe máa dá wàhálà lẹ̀ láàárín ìlú, wàá mọ bó ṣe máa ṣe lẹ́yàmẹ̀yà, wàá mọ bó ṣe máa ṣe ìdájọ́ tí ò ń ṣe ìdájọ́ òdodo, ìdájọ́ tí ò dáa, wàá mọ bó ṣe máa ṣe. So kò síbi tó fẹ́ gbé Kùránì wọ̀, gbogbo tó bá ń ké dáadáa ń bẹ̀ yẹn ó gbọ́dọ̀ bàjẹ́, nítorí pé Ìsìláàmù gbọ́dọ̀ dé kó ba àlàáfíà abẹ yẹn jẹ́ kí Kùránì tó lè wà relevant. Nítorí pé tí ò bá ba àlàáfíà abẹ yẹn jẹ́, gbogbo nǹkan tó wà ní Kùránì kò lè relevant. So inú ogun ni oró ti ń jẹ. Ìdí nìyẹn, ibi tó bá ti ìlú tó bá ti gbé Kùránì wọ̀, ogun ló máa padà gbẹ̀yìn wọn. Ẹ lọ wò wọn, kò ń ṣàsọdùn lélẹ̀. Ẹ̀yin náà ẹ máa ṣe simple research. Èmi mọ̀kọ́ dààmú álímọ̀ ọkọ̀ ọmọlé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, ògbórí Álímì ọ̀dàlẹ̀, bàbá ńlá fún bàbá àwọn Fúlàní Ìlọrin Àfọ̀njá, aka Mufti YouTube, aka olórí ẹbí Lẹ́kí OTV, aka olómi ńlẹ́fi ẹ̀jẹ̀ àwọn àfáàwẹ̀ kò láṣọ ńlẹ́ fi awọ ara àwọn àfáà bóra. Ó ná mà kíkọ wá kí n sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ táwọn tí mo máa ń sọ nínú research, ẹ̀yin náà ẹ máa ṣe further research. Ẹ má kàn máa báǹkì lórí ní tẹ́ bá gbọ́ lórí ìkànnì yìí nìkan. Ayé íńtánẹ́ẹ̀tì wà anybody. Ẹ̀yin náà ẹ máa ṣèwádìí síwájú sí àwọn ìlú tí wọ́n bá ti gbé Kùránì àtẹ̀sìn máa léwọ̀, kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ o? Kò sí ohun méjì tó fẹ́ ṣẹlẹ̀ ń bẹ̀ ju pé eku kàn ní ké bí eku, ọmọ èèyàn ní fọ̀n bí ọmọ èèyàn, ọmọ ẹyẹ ò ní fọ̀n bí ẹyẹ mọ́. Ìlú ọ̀hún padà rí rúdurùdu. Wọ́n máa ṣe ń rùkú wọlé náà máa rùkú jáde, nítorí pé ẹ̀sìn Islam ẹ̀sìn ogun ni, ẹ̀sìn ọ̀dájú ni, ẹ̀sìn pààyàn ni, ẹ̀sìn mẹ́jẹmẹ́jẹ ni. Kò sí àlàáfíà àwòrò kan níbẹ̀. Kò lè rí àrídájú wípé war manual ní Àlùkùránì. Ìwọ náà lọ kà ní èdè tó bá ń ẹ o, kà á ní èdè tó gbọ́ àgbọ́yé ẹ dáadáa, wàá rí àṣírí ẹ̀sìn yẹn pápápá. Má jẹ́ kí àáfàá káàfàá kan, ẹni yẹpẹrẹ òfò kan sọ fún ẹ pé ẹ kò gbọ́ àgbọ́yé fáàsì yẹn dáadáa ni. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, kò sí nǹkan tó jẹ́ pé ò gbàgbọ́yé nǹkan. Ka Kùránì fúnra ara ẹ lédè tó gbọ́ àgbọ́yé ẹ o. Ìtumọ̀ tó bá ní létí tiẹ̀, ìtumọ̀ ẹ gángan nìyẹn. Lẹ́yìn eléyìí, kó wá tọ́ka sí àyà oró kan tó mú àlàáfíà wá nínú Kùránì yẹn nígbà tó bá kà tán. Ṣé kò kí ń ṣe yín ní kàyéfì ni wípé kí ni tí àṣírí àwọn ẹlẹ́sìn ìmàle tó bá ti tú, wàá wá gbọ́ pé kí ni àyà yẹn ń sọ̀kalẹ̀ nígbà ogun Bádírù ni? Bádírù tí wọ́n ń pè ní ogun yìí, fún ẹ̀yin nànàmú, fún ẹ̀yin mugun, ẹ̀yin sùfáyò, ẹ̀yin ọ̀dẹ̀, Bádírù kì í ṣogun. Ẹ máa gbọ́ ogun Bádírù, ogun Bádírù, ogun kọ́ ni Bádírù, robbery ni Bádírù, robbery ni. Muhammadu àtàwọn ọmọ ogun ẹ̀, wọ́n gbọ́ information wípé container Abu Sufyan ó ń bọ̀ láti Sham. Ọ̀pọ̀lọpọ̀ gold àti àwọn ohun àlùmọ́nì ló kúnnú consignment yẹn. Ni Muhammadu bá rally àwọn ẹrú kú ẹ̀, àwọn jàǹdùkú ẹ̀, ni wọ́n bá lọ dènà de Abu Sufyan ní bùbá ní desert ó náà lọ lè siege. Ni wọ́n bá open fire sí àwọn ẹni ẹlẹ́ni jẹ́jẹ́ ìjẹ́jẹ́ wọn tí wọ́n ń bọ̀ láti Ṣáàmù tó ń gbé container wọn bọ̀ ó. Ní àwọn Muhammadu ni wọ́n bá pa àwọn ẹni ẹlẹ́ni dànù, hijack container wọn, gbé wọn lẹ́rù sá lọ. Ìyẹn ni tí wọ́n ń pè ní òjíṣẹ́ Allah o, wípé ká fi wá jọ, ká copy, ká máa ṣe bíi tiẹ̀ o. Ìwà ẹ̀ ló lọ́lá jùlọ, òun lolùṣáájú jùlọ, òun lẹ́ni tó máa ṣìpẹ̀ wá níwájú Allah o. Òun ni Allah nífẹ̀ẹ́ jù, òun ni àyò àlá o. Ọpẹ́lọpẹ́ Muhammadu, àbámárin òhò ni. Ọpẹ́lọpẹ́ Muhammadu, àbá má mọ báyẹn obìnrin ò bá má mọ pé máa páàkì menstruation. Ọpẹ́lọpẹ́ Muhammadu, ẹnu làbá ti máa yàgbẹ́ o. Ọpẹ́lọpẹ́ Muhammadu, orí làbá fi máa rìn o. Ọpẹ́lọpẹ́ Muhammadu, ìwòdì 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 làbá máa fi só o. Ọpẹ́lọpẹ́ Muhammadu, àbá máa jẹ̀gbẹ́ ni. Ọpẹ́lọpẹ́ Muhammadu, àbá máa fàyàwọ́ ni. Ọpẹ́lọpẹ́ Muhammadu, àti ẹ̀ ní mọ̀tò yàtọ̀ tó sí ìyẹn. Muhammadu tó ń sọ fún wa pé ìwà ẹ̀ ló dájú, òun ló lọ rob Abu Sufyan, tó lọ gba container ẹni ẹlẹ́ni ní desert, tó pa àwọn ẹni ẹlẹ́ni dànù o. Ìyẹn Muhammadu jẹ́ ṣé ó gbọ́ lẹ́nu àáfàá ẹ̀? Tó bá rò ẹ́ lójú, lọ bèèrè lọ́wọ́ àáfàá àti ẹgbẹ́ kó ṣàlàyé kí ló ṣẹlẹ̀ níbi Bádírù fún ẹ. Tó bá yé wọ̀ gan nínú ẹjọ́ wòròwòrò tí àáfàá ẹ̀ bá ń rò, wàá máa rí kó ń parọ́. Ọ̀rọ̀ lórí Bádírù yẹn, mo ti ṣàlàyé ẹ̀ láìmọye ìgbà o. Ilé Kí TV lórí YouTube, lọ bẹ̀, wàá rí fídíò sẹ́pẹ̀tẹ́ ń bẹ̀, wàá wò. Mo ti ṣàlàyé ẹ̀ sẹ́yìn àti lè máa rí. Pápá àgbà fún ìwọ tí ò bá yé lórí àlàyé tí mo ń ṣe lórí Bádírù wípé ìdigunjalè ní, tí wọ́n sọ fún wọn pé ogun ni, ogun kọ́. Ẹni àáfàá tó bá sọ wọn pé ogun Bádírù, sọ fún wọn pé òṣògùn robbery ni, òjíṣẹ́ àlá lọ rob ni. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ó dàbí kí 200 trailers tó load màálù láti ilẹ̀ Haúsá máa bọ̀ wá sí Èkó, kí olóyè Sunday Ìgbòho tí àwa ń rí gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn òjíṣẹ́ wa nílẹ̀ káàárọ̀ òjíire, bó tilẹ̀ jẹ́ wípé Sunday Ìgbòho ò pera ẹ̀ lójíṣẹ́ fún wa, kò pera ẹ̀ lójíṣẹ́ fún wa, àmọ́ àwa àárí olóyè Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ìkan nínú àwọn òjíṣẹ́ ilẹ̀ káàárọ̀ òjíire. Kí àwọn tírélà tó load màálù bá mú wá láti ilẹ̀ Haúsá, kí olóyè Sunday Ìgbòho kó wá gbọ́ information yìí pé àwọn kan wọ́n ń kó tírélà màálù bọ̀, ó lé 200, kí Sunday Ìgbòho wá mobilize àwọn ẹrú ikú ẹ̀, kí wọ́n wá lọ dènà dé àwọn tírélà yẹn, ká sọ pé bí Ògbómọ̀ṣọ́, kí wọ́n wá pa gbogbo àwọn motorboy dànù, kí wọ́n pa àwọn driver dànù, kí wọ́n wá divert àwọn tírélà yẹn wọnú igbó lọ, kí wọ́n lọ pín gbogbo màálù yẹn mọ́wọ́, kí wọ́n wá dáná sun àwọn tírélà yẹn. Ẹjọ́ kí nìyẹn? Ṣé kò ń ṣe operation nìyẹn? Ẹjọ́, ṣé kò ń ṣe robbery nìyẹn? Ṣé olóyè Sunday Igboho á léwu ìwà báyìí kí àwọn ọmọ káàárọ̀ òjíire ká sì wá dúró lẹ́yìn ẹ̀ wípé ẹ àwọn òjíṣẹ́ wa nìjẹ́? Ṣé a lè dúró lẹ́yìn ẹ̀? Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni Muhammadu ṣe jẹ́ o. Ẹni tí wọ́n gbà adigunjalè ní àwọn àáfàá, torí pé wọ́n ń ṣiṣẹ́ fún àwọn Lárúbáwá, wọ́n ń ṣiṣẹ́ fún àwọn Fúlàní, wọ́n fẹ́ kó wa lẹ́rú fún wọn ni kí wọ́n lè gbalẹ̀ wa. Wọ́n wá ń pamper Muhammadu fún wa, wọ́n wá ń package ẹ̀ bí birthday gift, wọ́n wá ń package ẹ̀ bí nǹkan tó ta sọ́sán. Wọ́n fi ata sí, wọ́n fi àlùbọ́sà sí, wọ́n fi rodo sí, wọ́n lọ gbogbo ẹ̀ okun náà, wọ́n plọ̀ mọ́ ẹ̀, wọ́n á gbé wá fún wa pé Muhammadu Rasulullah. Àwọn òsèkọ́ Rasulullah àti Muhammadu àti Allah, àwọn ọlọ́jọ́ ríra wọn kó kan wá. Ẹni tẹ́ ń pè fún wa lójíṣẹ́ pé ìwà ẹ̀ ló dáa jù, wípé bàbá tèmi ìwà ẹ̀ ò dá, ìyá tèmi ìwà ẹ̀ ò dá, ìran bàbá ńlá fún bàbá tèmi èèyàn òfò ni wọ́n pé ìwà wọn ò dá, wípé ìran tèmi ò dẹ̀ jalè, wọn fàdíyarí, wọn ò lu jìbìtì rí, wọn ò jẹ gbèsè rí, wọn ò jẹ, wọn ò gbà wèrè, wọn ò tọrọ jẹ rí. Ẹ wá ní àwọn ọ̀ràn tèmi tí wọ́n ní clean sheet, tí wọ́n ní record, clean record yẹn, pé àwọn ni wọn ò dá. Mọ̀mọ́ tẹ pé ó ní rap sheet rẹpẹtẹ. Ẹ wá ní kémi máa gbé yẹn sórí pé ìyẹn ní kémi nífẹ̀ẹ́, kémi gbàgbé ìran bàbá tèmi. Ṣe rí tí wọ́n bá ń ṣe wáàsí fún yín, tí wọ́n bá ń sọ àwọn ọ̀rọ̀ wèrè kan, ẹ̀yin náà ẹ máa lo ọpọlọ yín o. Ṣé bẹ́ẹ̀ lẹ̀ ṣe lọ́pọlọ ara ni tí àáfàá tí ò tó last born ẹ yóò wá tẹ̀rẹ̀ lágbà, yóò wá gbé láwà ní òfò kan sórí, yóò wá máa ṣẹnu wọ́yọ̀wọ̀yọ̀ níwájú tiwọ́? Ìwọ náà máa mírí bá máa mírí bá bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ tó ń sọ ọ̀rọ̀ gidi ni. Ìwọ òpònú afọ́fúngbé jẹ́ pé wèrè ló ń jẹun lórí ẹ̀, wèrè ọmọ tí ò tó ẹ̀ ń ṣẹnu wọ́yọ̀wọ̀yọ̀ wájú olówó lóhùn ti lọ kí wèrè kan òun ṣe wáàsí fún ẹ. Ṣé ìrírí lọ́gbọ́n ń pè lágbà? Ṣé ìrírí yẹn kò yẹ kó o mọ̀ pé o ti wulẹ̀ lọ́gbọ́n tó fi máa lólé ayé jáde? Ẹ ó dàgbà àríwẹ̀ ló 100 years láyé. So ìmọ̀ wo ló ń wá tó ń ṣe pé from age 1 to 50 years, gbogbo the rest of your life àti máa fojú ara ẹni báyìí? Kó ṣe Kùránì àdìsí nǹkan kan ló máa ṣàlàyé ìgbésí ayé ẹ̀ fún ẹ. Kí ló ń wá lóde àfa? Kí ló ń wá lóde mọ̀línà bí òde èkó? Sórí tó ń wá ní akọ̀ṣù yẹn, ó padà rí ní ewúrà. Adigunjalè ńlá ni ànábì Muhammadu yẹn, táwọn òpònú ayérádà, àwọn òpùrọ́, àwọn olè, àwọn ọ̀lẹ, àwọn olójú kòkòrò, àwọn akótilétà ọmọ, àwọn kúkúrọ̀ ń jayé, tó bá máa sọ̀rọ̀ wá ní ànábì Muhammadu táwọn ń tẹ̀lé, táwọn fi wà jọ, táwọn ń wo àwòkọ́ṣe. Pẹ̀lú gbogbo ìwọ̀nba tá a sọ lórí pé Muhammadu lọ rob àwọn Abu Sufyan ní desert, ó gba container lọ́wọ́ wọn. Àáfàá wa ń sọ fún wọn pé kí ni àwòkọ́ṣe Muhammadu yẹn lòún wò.
Kó o tètè fẹsẹ̀ fẹ́ in case tí ò bá mọ̀. Jẹ́ kí n ṣàlàyé síwájú díẹ̀ fún ẹ. Gẹ́gẹ́ bí a ti ṣe jọ mọ̀ wípé Muhammadu Rasulullah, wípé adigunjalè ní, ó máa ń ju ríìmù ní highway fún caravan àwọn ará Kùrẹ́ṣì, torí pé kí ni àwọn Kùrẹ́ṣì yẹn rìhìlátà ṣìtá ìwàsọ yìí, wọ́n máa ń lọ sí Syria àti Yemen, wọ́n máa lọ ṣe kátàkárà wọn káàkiri ìlú yẹn. Muhammadu ní àwọn Fúlàní bandit tí wọ́n máa lọ dúró ní highway, tí wọ́n máa rob àwọn èèyàn pẹ̀lú idà o. Ìwà yẹn ni àwọn Boko Haram, ISWAP, ISIS, Al-Shabaab, Al-Qaeda, Hamas, Hezbollah, ACC, ìwà yẹn ni wọ́n ń wù lọ́túnla mẹ́wàá. Ọwọ́ Muhammadu ni wọ́n ti bá. Àáfàá tó sọ pé òun fìwà jọ Muhammadu yìí, pé Muhammadu yìí role model òun yìí, ìwà yìí wà lọ́kọ̀ ẹ̀, ó ń wù o. Èèyàn péré ẹ̀ láàfáà fún ẹ pé iṣẹ́ Muhammadu ló ń gbé dání, iṣẹ́ Muhammadu ni mo ń kà fún sí ẹ létí. So ní ìgbà tó wá gbọ́n sí àyẹ̀ wá ṣe gbà àbí ṣé àwàdà ló pé ní ẹ̀rí wa rẹpẹtẹ. Lọ máa wo fídíò sí mi lórí YouTube, Ilé Kéwú TV, kàn tẹ́sí lórí YouTube Ilé Kéwú TV, wá bá mẹ́ rẹpẹtẹ. Ká tó tẹ̀síwájú, Muhammadu ó fẹ́ Aisha, ìyá ńlá àwọn ẹlẹ́sìn ìmàle, ní ọmọ ọdún 6, ó dẹ̀ do lọ́wọ́ kan. Ìyẹn ọmọ ọdún 6 o. Gbogbo ìlú táwọn mùsùlùmí bá ti pọ̀ sí bíi Pakistan, Indian, Sri Lanka àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àṣà wọn lélẹ̀. Ìdí nìyẹn tó fi máa ń fọmọ kéékèèké. Ìṣe wọn lélẹ̀, ìṣe àwọn ẹlẹ́sìn ìmàle, nítorí pé àwọn ìlú yẹn wọ́n ti fẹ̀sìn gbá tiwọn lọ́wọ́ wọn. Ìlú tí wọ́n bá ti ń lo ṣẹ̀ríà, àgàgà ìjọba ṣẹ̀ríà máa enforce ẹ̀ lé ẹ lórí ní wípé kíni torí ò wá lè sọ pé ọmọ tiẹ̀ ọmọ ọdún 6, ìwò fẹ́ kó lọ lé ọkọ lọ́dún 6, nítorí pé common sense ẹ̀ sì ṣiṣẹ́. Common sense ẹ̀ wọ́n jẹ́ kó ṣiṣẹ́ lábẹ́ ṣẹ̀ríà o. Tí ìwọ òbí, yálà bàbá ni àbí ìyá ni, tó bá yarí wípé ọmọ tiẹ̀ ọmọbìnrin ọmọ ọdún 6 ò fẹ́ kó lọ lé ọkọ, wọ́n gé ìlú èjì lórí dànù ni. Tó bá yẹ kí bàbá ló sọ pé ọmọ má lọ lé ọkọ lọ́dún 6, wọ́n gé lórí. Tó yẹ pé ìyá ni, wọ́n gé lórí. Wọ́n wàá fa ọmọ yẹn fọ́kọ lọ́dún 6. Tó bá ti gba ṣẹ̀ríà o, wọn ò ní sọ fún ẹ pé ara àwọn nǹkan tó wà ní ṣẹ̀ríà lélẹ́yìí o. So àwọn tó ń pariwo ṣẹ̀ríà, ẹ béèrè lọ́rọ̀ wọn, kí ni ò dá nílẹ̀ wa lọ́wọ́ yìí tẹ́ fi sọ pé ṣẹ̀ríà ló lè gba ẹ̀tọ́ yẹn fún yín? Kí ni ó ń bàjẹ́ ní ilẹ̀ wa lọ́wọ́ yìí tó yẹ pé ṣẹ̀ríà lè wá fẹ́ fi tó o? Kí ni ìṣòro tá a ní ní ilẹ̀ káàárọ̀ òjíire lénìí tó yẹ pé ṣẹ̀ríà ló máa bá wa sọ̀rọ̀ ẹ̀? Tí ò bá kí n ṣe pé wọ́n fẹ́ dá aburú tó ju aburú tá à ń kojú lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ̀ lọ. Ìdí nìyẹn tó fi ń pariwo ṣẹ̀ríà. Ṣẹ̀ríà àwọn ẹlẹ́sìn ìmàle, ìlú ò bá dá sí méjì, dá sí mẹ́wàá, dá sí mẹ́rin, ìlú ò bá kọ́ wẹ́wẹ́, kò kàn wọ́n. Kẹ̀ṣẹ́ àti máa pariwo orúkọ aláwọ̀ ni. Ìlú ò nídìí àti lọ nítẹ̀síwájú, ìlú ò nídìí àti ìdàgbàsókè. Eku kò ṣe dandan kó ké bí eku, ẹyẹ kò kàn wọ́n, kò bá máa ké bí ẹyẹ ọmọ èèyàn, kò bá máa fọhùn bí òdèrè kókó, kò kan àwọn ẹlẹ́sìn ìmàle. Wọ́n ṣàtẹ̀panu àdẹ́bọ̀rẹ́ kan gbé súnà ànábì ga ni. Súnà ànábì yẹn, wọn bá máa gbéga nínú sókèwé, kọ́ máa gbéga nínú kànáà, kọ́ máa gbéga nínú ilé ìtọ̀, ilé ìgbẹ́, kó kọ́ wọn. Kọ́ kí gbogbo ṣáà ti dàbí bákan, kọ́ ti dà bákan náà, pátákó náà ṣàwárà ká ti dọ́gba. Ẹ ò kí àparò kan má ga jù kan lọ, kí gbogbo àjọ máa wọ jàlábíà káàkiri yẹn àwọn ọkùnrin, àwọn obìnrin kan máa wọ àbáyà àti nìkọ́ọ̀bù káàkiri. Àwọn ọmọ wa lọ́dún 6 kọ́ ti lọ lé ọkọ, age 15 kọ́ ti di grandma. Àwọn life burúkú báyìí lọ́ fẹ́ set fún wa. Wọ́n fẹ́ sọ wá di Pakistan, wọ́n sọ wá di Palestine, Afghanistan, Syria o, Yemen. Nítorí fẹ́ sọ wá dà ní. Ṣé wọn ò rí Canada tó lè sọ wá dà ní? Ṣé wọn ò rí UK tó lè sọ wá dà ní? Wọn ò rí America tó lè sọ wá dà ní? Ìlú wo ló jẹ́ ẹlẹ́sìn ìmàle tó ń dàgbàsókè? Ẹ tọ́ka sí tó yẹ pé ní world àwọn ló ń top nínú gbogbo nǹkan. Ẹ tọ́ka sí, kò sí. The only àwọn tí wọ́n tọ́jà jàrí jẹ́ làwọn Gulf countries. Àwọn Gulf countries wọ́n dẹ̀ gbọ́n: Emirates, Kuwait, Qatar. Àwọn tí wọ́n gbọ́n, Oman, wọ́n ní làákàyè. Àwọn ń fẹ̀sìn yẹn ṣe business ni. Àwọn gbogbo ò lẹ́sìn. Majority wọn, they have Western education, but wọn expose ẹ̀ síta. Àwọn olórí burúkú tí wọ́n fẹ̀sìn bá tí wọ́n jẹ́, tí wọ́n kó lẹ́rù ní àwọn Syria, Pakistan, Palestine, Iraq, Lebanon, Somalia, Sudan. Àwọn ìlú títí wọ́n ti ta bí kúkúrú ṣàǹgíṣà ẹ o, torí wọ́n ní ṣòkòtò àgbàwọ̀, àgbàwọ̀ ṣòkòtò tí ò bá fúnni lọ́rùn ẹsẹ̀ aṣọ ní dẹ́múdẹ́mú. Ihun tí ò ń ṣe tiwọn lọ gbé lé wọn lọ́wọ́, wọn á fi ba tiwọn jẹ́, kò yé wọn. Àwọn tí wọ́n gbé kinní yìí lé yín lọ́wọ́ làwọn Gulf countries yẹn, ìlú tí wọn ò ní bàjẹ́. Nígbà tí ẹ bá wà fi ẹ̀sìn tán gbé yín lé yín lọ́wọ́ yẹn bá ìlú yín jẹ́ tán, wọn ò ní fún yín visa wá ìlú tiwọn. Ìlú tó bá ti gbé ẹ̀sìn dání, tó ti rí pé ẹ̀sìn tó gbé dání, pé àwọn ti fi ẹ̀sìn yẹn bá tí wọ́n jẹ́ dáadáa, wọ́n wá kéjì wọn sínú ìlú wọn yẹn. Gbogbo aburú tó wá máa ṣe yí orí ilẹ̀ ní kò tó máa ṣe yí, wọn ò ní ẹ bá gbà kẹwàá ìlú àwọn ṣe wọ́n gọ̀ ni wọ́n gọ̀. Ẹ má gbàgbé ohun tá à ń sọ bọ̀ ni pé àáfàá tó sọ fún ẹ pé Muhammadu ní àwòkọ́ṣe tòun, àwọn àwòkọ́ṣe.
Tí àáfàá yẹn ti kọ́ ṣe ń pa Muhammadu, mo ti ń kà fún ẹ, sókò lè mọ ìwà tí o máa bá lọ́wọ́ àáfàá tó fẹ́ mú lọ́rẹ̀ẹ́ yẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé Muhammadu ó bòkú sùn? Bẹ́ẹ̀ ni, òkú Fatima ìyá Àlì, ìyàwó Àbútọ́líbù o. Muhammadu dó òkú obìnrin yẹn lójú ọmọ ẹ̀ nínú ìsà òkú o, wípé kọ́ọ̀mù òun, àníṣe kọ́ọ̀mù òun Muhammadu o, àníṣe spam tó jáde látara òun sínú òbò obìnrin yẹn, òun ló máa rẹ obìnrin yẹn ló ń gbẹ tó bá ti déwájú àlá o. Ní kété tí àlá tó bá ti fojú ẹ̀ kò ń gbà kan, obìnrin Fatima ìyá Àlì tó ń jó nínú ìsà òkú yẹn, àlá ti mọ̀ wípé òbò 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 òun Muhammadu lélẹ́yìí. Àlá á lè fún obìnrin yẹn ní special treatment, kò ní lè fi ìyà jẹ nínú sàárè o. Ìdí tó ń fi dòkú obìnrin yẹn nìyẹn. Àáfàá tí wọ́n mú lọ́rẹ̀ẹ́, ó ti kọ́ṣe Muhammadu ṣọ́n pé Muhammadu role model. Àáfàá náà ó lè wúrú bàbá yìí àbò tí ń wù lọ́wọ́lọ́wọ́ sóko tó mú àáfàá lọ́rẹ̀ẹ́ kòrò lẹ́ẹ̀mejì. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Muhammadu tẹ́ ẹ̀ wò yẹn, Muhammadu Rasulullah, ó gba ìyàwó ọmọ tiẹ̀ Saidi o. Kí bàbá kó gba ìyàwó ọmọ tiẹ̀, torí pé ìyẹn ìyàwó ọmọ ẹ̀ yẹn, ó ní fùrọ̀ bàǹbà bíi fùrọ̀ Nkechi Blessing o, Ìdí Arere, ìdí àyùn rẹ̀, ìdí odò, ìdí òṣè, ìdí ìgbà, ìdí bẹ́ẹ̀bẹ́ẹ̀. Muhammadu gba ìyàwó ọmọ ìtorí ìdí ọmọ yẹn, ìdí bàǹbà tọmọ yẹn gbèrú bí ìdí Nkechi Blessing o. Gbogbo ìwọ tíyàwó tiẹ̀ tó bá nídìí ńlá, tí àáfà tó wá ń mú ẹ ní ọ̀rẹ́ ayò, àáfà fẹ́ dọ́gbọ́n tú mọ́ínmọ́ín ìyàwó tiẹ̀ wò ní, àáfà fẹ́ fi bẹ́ẹ̀dì kọ ẹ ní mọ́mọ́ ìjẹ, àáfà fẹ́ ṣe fàlà fòlòfòlò fàlà lórí ìfúrọ̀ ìyàwó tiẹ̀ kásá. Muhammadu ó ní kí a máa pààyàn codedly sójú ọ̀nà àlá o. Ó ní pé kí ni àṣẹ àlá lélẹ́yìí, dandan dẹni fún ìwọ tó bá jẹ́ mùsùlùmí òdodo láti máa pààyàn sójú ọ̀nà òun àlá o, kó máa dá wàhálà lẹ̀, kó máa dá rògbòdìyàn sílẹ̀ láàrin ìlú, kí wọ́n béèrè pé èé ṣe tó fi ń ṣe lè, kó sọ pé torí pé òun gbé súnà àlá ga ni, òun paná adẹ́bọrẹ́, òun fi ń gbé súnà àlá àti Muhammadu ga ni. Tó bá ti wò ṣùṣù, kó wo àwọn ibì kan níbi tó ti ń ṣe ayẹyẹ wọn, bóyá wọ́n ń bọ̀ gún ni, wọ́n ń ṣe ọdún Ọbàtálá ni, wọ́n ń ṣe orò ni, kó wá lọ fowó sponsor èèyàn kan Fúlàní, oní kó wa tírélà wọ ibi tó ti ń bọ̀ gún, kó pa àwọn oníṣẹ̀ṣe lọ rẹ́kẹrẹ́kẹ́, kan wá parọ́ pé bírèkì tírélà ó fail ni. Ìwọ tó sponsor irú mission bẹ́ẹ̀ yẹn, ẹ o, iṣẹ́ àlá ló ń ṣe. Ṣùgbọ́n pé òun pa àwọn adẹ́bọrẹ́ ni, òun gbé súnà alága ni, ẹ ò sọ fún yẹn lásán, virgin 72 ń dóde ẹnu àlejò náà. So àáfàá tí wọ́n fẹ́ mú ní ọ̀rẹ́ ààyò yẹn, ó fẹ́ pa ẹ nítorí pé ìwọ ò ṣe mùsùlùmí bíi tiẹ̀, kó lè rí iwájú aládé sí dáadáa. Èèwọ̀ ni láti mú ìyá àti bàbá tiẹ̀ ní alágbára lé tí wọn bá kí ń ṣe mùsùlùmí òdodo gẹ́gẹ́ bíi tiẹ̀. Ìbàjẹ́ àwọn ọmọ tiẹ̀ ní àbáwọn ọmọ ìyá tiẹ̀, dandan ní bàbá wọn ṣe tí wọn bá ti ń ṣe onígbàgbọ́ nínú àlá. Àáfàá tó mú ní ọ̀rẹ́ ààyò, mentality tó gbé sórí lélẹ̀ yìí o, kó tó mú àáfàá lọ́rẹ̀ẹ́, kò ró dáadáa. Mélòó la fẹ́ kà nínú eyín adépèlé o? Ṣé àáfàá tó mú Muhammadu the bandit ní role model ló fẹ́ máa bá sọ̀rọ̀ ọlọ́pọlọ pípé ni? Kí èèyàn tó lè mú Fúlàní bandit ní ọ̀rẹ́ ààyò, ṣé kò yẹ kó ti mọ̀ wípé kí ni ikú ló mú lọ́rẹ́ yẹn? Mo rántí nígbà kékeré mi, ní ìgbà tí a máa ń wo American films dáadáa, níbi tí ẹ bá ti rí actor, ibẹ̀ lẹ ti máa rí boss o. Boss yẹn kẹ̀dẹ̀ is the bad guy, while the actor is the good guy. Kò sí ọmọ kan tó máa jẹ́ tò sẹ́yìn boss, torí pé kí ni, ìwà burúkú ni boss máa ń wù nínú fíìmù o. Gbogbo ọmọ ẹ̀yìn actor la máa dúró sí jọ. Ta lẹni tó kọ́ ọmọdé wípé actor yẹn òun ló ń ṣe nǹkan dáadáa tàbí tẹ̀lé actor yẹn? Ṣé Allah ló kọ́ wa ni, àbí Kùránì ló kọ́ wa ni, àbí Muhammadu? Kí ọmọ kan kó wá wò ṣùṣù bá ṣe ń wo American film ní kékeré ńgbà yẹn, kí ọmọ yẹn wá sọ pé, "Ah, ìwà boss yẹn gangan lòun like." Ṣé ìwọ gangan àti bàbá o ti mọ̀ wípé, ah, o ti ṣe ọmọ bí ni? Ìwọ gan ti mọ̀ pé láì sọ fún ẹ, o ti mọ̀ wípé ìjọ̀gbọ̀n ó ti wọnú ilé tiẹ̀ wá. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí kí ọmọ kan kó wò ṣùṣù, kó ní nínú gbogbo àwọn èèyàn tó wà nínú ilé ayé yìí, Muhammadu the bandit lòun fẹ́ mú ní role model o. Ẹ jọ, ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin lẹ sọ pé ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn la máa fi wò ó. Ṣé ọ̀rọ̀ wa nílẹ̀ káàárọ̀ òjíire kò tó àpérò ní ìlú tí more than half of the youth tí wọ́n mú Muhammadu ní role model? Ṣé kì í ṣe time bomb lélẹ́yìí ni?
Ní tèmi ń tèmi, nǹkan ẹyọ kan tí mo rí tó sì gbé ilẹ̀ káàárọ̀ òjíire ró, òun ni home training tí àwọn ọmọ káàárọ̀ òjíire ta máa ń fún àwọn ọmọ wa. Home training yẹn ló sì ń gbé ilẹ̀ káàárọ̀ òjíire yẹn dúró. Home training yẹn ni kò jẹ́ kí àwọn ọmọ káàárọ̀ òjíire kí wọ́n wild ẹ̀, kí wọ́n yẹ ẹ̀hànà bí àwọn ọmọ Haúsá àtàwọn ọmọ Lárúbá, àwọn ọmọ Fúlàní tó máa ń sáré pààyàn ní àwọn yẹn. Home training yẹn ló jẹ́ káwa ṣe ló wà bẹ́ẹ̀. Ìwà ọmọlúwàbí ara wa òun ló ràn àwọn ìjọba lọ́wọ́ tó yìí fi ń rí wa control. Ìyẹn ló help àwọn àáfàá yẹn tó fi ń rí wa control. Haúsá kò ní home training o, Lárúbáwá náà wọn ní home training, àwọn Fúlàní wọn ní home training o. Èmi náà mo ti rìn díẹ̀ lórí ilẹ̀ àgbáyé. Ilẹ̀ káàárọ̀ òjíire òun ló ní home training jùlọ. Kódà àwọn òyìnbó wọn máa ń sọ, kódà àwọn Lárúbáwá fúnra wọn máa ń sọ wípé ádàbò àwa la ní, àwọn ọmọ káàárọ̀ òjíire la lẹ́kọ̀ọ́ jùlọ. Nǹkan yẹn ni ò jẹ́ kí àwọn mùsùlùmí kí wọ́n ráyè tètè finish wa. Nǹkan yẹn ni ò jẹ́ kí nǹkan tí àwọn àáfàá fẹ́ kó ṣẹlẹ̀ sí wa nílẹ̀ káàárọ̀ òjíire, home training yẹn ló ń pè wá padà. Mufti Ìwó Dáúdà Ìmọ̀ràn, ọmọ bàbá àgbèrè, ọmọ lásán, ọ̀rọ̀ ogun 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 òun ló máa ń sọ ní gbogbo ìgbà o. Ò dàgbà Palestine lọ kó lọ máa lọ́ọ̀fún Ọlọ́run, ṣe dandan ni. Ẹ jọ, àwọn ọmọ káàárọ̀ òjíire, àwọn onígbàgbọ́ òdodo, ó di ẹ̀ mélòó táwọn Lárúbáwá ẹlẹ́nu rúrùn yẹn tí wọ́n dá sí àfẹ́ẹ̀sì ilẹ̀ Nàìjíríà o? Kí ló kàn wá pẹ̀lú wọn? Ìjọba wa, ẹ jọ̀wọ́, ẹ bá wa kó gbogbo àwọn àfáà wọ̀nyí, ẹ bá wa kó wọn dà sẹ́wọ̀n o. Ẹ̀yin DSS, ẹ bá wa invite wọn kí wọ́n lọ máa ṣe dáwà wọn fáwọn ẹlẹ́wọ̀n o. Ibẹ̀ ni wọ́n ti máa ráyè gba láàdá dáadáa nínú ẹ̀wọ̀n. Wọn ò bá apààyàn tó ti pa gbogbo èèyàn pápápápá, wọn ò bá pàdé lẹ́wọ̀n tó yẹ pé ó kàn ń dúró de kú ni. Ẹ̀wọ̀n aráyè ṣe dáwà fún kó lè pàdé àlá dáadáa. Iṣẹ́ olóore jùlọ nìyẹn. Ẹ lọ bá wa kó àwọn àfa wọ̀nyí, ẹ bá wa kó wọn dà sẹ́wọ̀n, ẹ̀yin ìjọba. Àmọ́ láàárín ìlú, ooru àwọn àfa wọ̀nyí wọ́n ti ń mú wa. Ìjọba wa, ẹ bá wa wá nǹkan ṣe sọ́rọ̀ wọn. Àìjẹ́ bẹ́ẹ̀, àwọn aráàlú a máa wá wọ̀rọ̀ kan fi ṣàdá o kó tó padà di woro sí woro. Ìjọba, ẹ wá nǹkan ṣe sí. Ìwọ̀nba tá a sọ lénìí, Ọlọ́run níṣẹ́ lásán wọn fún wàhálà máa sọ, ẹ̀yin lẹ́yìn máa gbọ́ o. Subhana rabbika.